Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ìmọ̀ràn ní fún gbogbo wa. Ẹ jẹ́ ká mọ ẹni tí a máa máa fi ọ̀rọ̀ wa lọ̀. Ọ̀rọ̀ ara wa ni mo mean o. Bóyá nǹkan tó ń bother wa nípa ara wa, nípa ọkọ wa, nípa àwọn ọmọ wa, nípa iṣẹ́ wa. Ẹ jẹ́ ká mọ ẹni tí a máa máa fi ọ̀rọ̀ wa lọ̀. Because torí wọ́n ń fọ̀rọ̀ wọn lọ̀ wá, ìyẹn ò mean pé wọ́n máa take care tá a bá fi ọ̀rọ̀ wa lọ̀ wọ́n. Especially achievements wa, success wa. A lot of people tó jẹ́ pé òun sọ pé, "Ah, ó kù díẹ̀ káàtó," they will listen, pretend sometimes that is listening to you. But tó bá yẹ bí success or achievement, a lot of people, they are not happy for you. So ẹ jẹ́ ká mọ̀ bá ṣe máa máa kó ara ẹnu wa níjàánu nígbà míì. But a lot of people, they don't care whether you even have some problems, and some, they wish you have that problem, because torí pé à ń ṣe dáadáa sí èèyàn, ìyẹn ò sọ pé wọ́n máa ṣe dáadáa sí wa. We wishing people well, ìyẹn ò mean pé wọ́n wish wa well. And sometimes when you talk about your achievements to those people that ó kù díẹ̀ káàtó fún wọn, most of the time they are not happy with you. They are not happy with you. They are jealous. They are envious of you. So ká mọ ẹni tí a fẹ́ sọ̀rọ̀ wa fún àti ẹni tí à ní sọ̀rọ̀ wa fún. Bí ọ̀rọ̀ àwọn Yorùbá, wọ́n ní gbogbo aláǹgbá ló sikùn délé, àmọ́ ẹni tí nínú wọn. Because ebi ń pa ẹ́, o ò lè sọ lójú ẹlòmíì, ó máa ní kébi yẹn túbọ̀ pa ni. Wàá sọ fún èèyàn kan sí pé ò rí oúnjẹ alẹ́ jẹ, á máa wò pé òun ò tẹ̀ tí jẹun fọ́jọ́ 2. That's why you can't be praising your kids in front of ẹ tó lọ́mọ. Ẹlòmíì wọ́n nice o, they are God fearing people, wọ́n listen to you. But the only thing ni pé kò dá náà gbà míì. Èèyàn tó nílé ń sìn, ó sọ pé onílé mẹ́fà. How do you want them to feel? Lójú ẹlòmíì, you are showing off to them. Wọn ò lọ́kọ, wọn ń ṣáà sing praises of ọkọ ẹ. Àwọn ọmọ wọn kù díẹ̀ káàtó fún wọn. Àwọn ọmọ mi lọ́ọ̀yà ni, ọmọ mi doctor ni, ọmọ mi ó ṣẹ̀ gba scholarship ni. Ẹ jẹ́ ká mọ bá ṣe máa kó ẹnu ara wa níjàánu. Ọlọ́run ní jẹ́ ká fi ọ̀rọ̀ wa lọ ìka ènìyàn. Àwọn tó fẹ́ ní fẹ́ rè. But the only thing tí mo kàn mọ̀ láyé yìí ni pé God sees everything that we do. You can hide from people, you can fool people, but can you fool your God? No, we can't fool God. Ọlọ́run rí inú wa, ó mọ ohun tó máa ṣẹlẹ̀ wọ̀ sí wa lọ́la. Àwa ò mọ̀ because à ń ṣe psychic, à ń ṣàwòràwọ̀. But yẹ ká kó ẹnu wa níjàánu. Fọ̀rọ̀ ẹ lọ Ọlọ́run. Tó bá rí èèyàn tó fẹ́ sọ̀rọ̀ fún, gbé pillow ẹ sókè kó sọ̀rọ̀ ẹ sínú ẹ̀. Jókòó síwájú mirror ẹ ńjọ́ mi kó sọ̀rọ̀ ẹ sí. Ìgbà míì tó bá ń wẹ̀, kó sọ̀rọ̀ ara ẹ sí fún Ọlọ́run. I do it. I talk to my God when I'm taking my shower. I pray when I'm naked. I pray for my kids. I pray for myself, for my husband, for my siblings. I don't care if it's my mom related or dad related. I pray for everybody. And they are not praying for me. It's not my headache. I'm doing my part. Relationship tó wà láàárín mi àti Ọlọ́run, I want it to be solid. Mi ò fẹ́ purọ́ fúnra mi, kí n má máa jẹ̀bi níwájú Ọlọ́run. But ẹ jẹ́ ká mọ ẹni tí a máa sọ̀rọ̀ wa fún. Keep your achievement to yourself. Wọ́n lágbo òfìfo ló ń dún worowóró. Ah, mo ní mansion, ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ? Mo ra Rolex, ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ? Kì í ṣe pé èèyàn ń sọ̀rọ̀ fún èèyàn ni mò ń sọ o. But you know some people, ò lè fọ̀rọ̀ ẹ lọ̀ wọ́n because they already betrayed you for little tó ra sọ fún wọn. Then tá bá ń sọ̀rọ̀ wa fún yẹn, jẹ́ ká máa wojú wọn. Ká máa wo, are they clapping for us? Ìgbà tá bá sọ achievement wa fún wọn. Or ká wo demeanor wọn, body language wọn. Ọlọ́run ò ní mú wa o. Ọdún tó ń bọ̀, ọdún ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa o. Àní rí kankan gbé sọnù bí ó jẹ́ bí ó ṣe bí ọmọ o. Ọlọ́run á dáàbò ẹ̀bọ̀ ẹ̀bùn wa o. Àní bọ̀ ọjọ́ lọ́jọ́ lọ. Kò ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa o. Ẹ ká kó ẹnu wa yìí, ká kọ́ ní ìjánu. Peace out. Ire o.